Ti ẹni Ọlọ́run gbà fún lọ́wọ́. Kódà kẹ́ màsírí ẹ má gbógun tí ó. Ẹni Ọlọ́run lójú òjò ẹ̀sìn rẹ̀ èṣú tí wọ́n wá ní mo màsírí rẹ̀ òjò ẹ̀sìn rẹ̀ ọ̀rọ̀ tiẹ̀ lọ́wọ́ ọkọ̀rọ̀ Ọlọ́run èsì tán pẹ̀lú ẹ̀.
Allah.
Ẹni tẹ́ ń pè ní kàyẹn náà tásìkò ya rẹ̀ ọba tì tó tó ọba níwọ̀ ló fi àjẹ́ ìwọ ló jìyà.
Allah.
Ló fi jẹ́ pé Ọlọ́run là á bẹ̀ sí ohun tó dùn mọ́ wa àti ohun tí ó dùn mọ́ wa. Gbogbo ẹ̀dá tó bá ní Madrid fọkọ̀ pẹ̀ tí Ọlọ́run èsè tán pẹ̀lú ọ̀dọ̀. Gbogbo ohun táwọn kèfèrí wá dálẹ̀, wọ́n gbiná, àwọn náà ju nǹkan, wọ́n ju oúnjẹ lẹ̀, wọ́n ju nǹkan lẹ̀, ó de erin, ó di gbogbo ẹ̀. Gbà Ànábì Mùsá ojú ọ̀pá tiẹ̀ lẹ̀ báyìí, bí erin wọ́n ṣe tó ọ̀pá Ànábì Mùsá kan dejò ńláńlá ni, ó bá ń gbé gbogbo ẹ̀mí, bá ń gbé gbogbo ẹ̀mí.
Allah. Allah.
Fúnra wọn wá ní eléyìí èsè dán.
Allah.
Àmọ́ kìíní ìtọ́jú tó ẹgbẹ́ dán ní tiẹ̀ yìí kò lè wí wa. Tiẹ̀ yìí ní àṣẹ kan lórí.
Allah.
Ohun tá a fi ń kọ́ wa nìyẹn. Àwọn àṣẹ kan wà tó gbọdọ̀ wà lórí ayé wa. Tí èèyàn bá wẹ̀ tó sán kàǹkàn dáadáa, ara rẹ̀ ó mọ́. Bára rẹ̀ ṣe mọ́tò yẹn kò lè fi kírun àfi kó ṣe àlùwàlá. Ìwẹ̀ tó wẹ̀ yẹn gán lè mọ́ ju àlùwàlá lọ.
Allah.
Ṣùgbọ́n lórí àlùwàlá ni àṣẹ kó o ti mọ́ yóò ti gùn.
Allah.
Bóbìnrin bá ṣe háìdọ̀ nǹkan oṣù tán, ó lè hóṣe sára hóṣe sábẹ́ tí ó fọ̀ tí ó mọ́. Ṣùgbọ́n tí ó bá ti ìwẹ̀ háìdọ̀, àṣẹ kó ti mọ́ kò dé ara ẹ̀. Béèyàn bá ṣàṣepọ̀ pẹ̀lú obìnrin pẹ̀lú ọkùnrin tó tún bẹ́ sínú swimming pool jọ àrà tọ́wẹ̀ tọ́ mọ́, ó ti mọ́, kò sí nǹkan kan lára ẹ̀ mọ́. Ṣùgbọ́n bí ó bá ti ìwẹ̀ jánábà, àṣẹ wípé o ti mọ́, kódà jánábà tí ó wẹ̀ yẹn gan, ó lè má mọ́ tó ìwẹ̀ tó ti wẹ̀.
Allah.
But lórí jánábà ni àṣẹ yẹn wà.
Allah.
Àwọn àṣẹ kan wà tó kọjá pé mo gbìyànjú, Ọlọ́run ní máa kán òróró rẹ̀ fún yàn. Àwọn àṣẹ kan wà tó kọjá iṣẹ́. Àlùbáríkà abẹ òróró tí ń báyìí ni Ọlọ́run ní kan sí i. Àlàyé ọ̀rọ̀ mi ò yé yín.
أبقاكم الله.
Wọ́n ti wo ogun tí Musa ṣe yẹn náà ká ẹ̀. Gaskiya tó bá jẹ́ pé àdọ́gbọ́n sí ni, ọgbọ́n rẹ̀ ò lè tó tiwa yìí. Tiẹ̀ yìí ní àṣẹ kan lórí tó sí ní ọtí wa. Tiẹ̀ yìí èsì àṣẹ tayé. Ohun tó ṣẹlẹ̀ yìí kìí ṣe àṣẹ tayé. Gbogbo wọn bá láwọn gbà fọlọ́. Ìyẹn wá jẹ́ kí èrò tún á pọ̀ lẹ́yìn ànábì Musa.
Salatu wassalamu.
Torí pé wọ́n rí ohun tí wọn ò rí rí. Wọ́n wá dọmọ lẹ́yìn ẹ̀. Fìràwọ́n náà kọjú ìjàdá wọn o, bẹ̀tí wọ́n sá dọmọ lẹ́yìn ànábì Musa.
Allah.
Ẹ wo oore tó jáde fún Musa níbi àtakò.
Salatu wassalamu.
Sọ ẹni tó garí tara yóò fà lẹ́sẹ̀. Bí àtakò náà ni ó di débi tó lọ. Ìwọ ni ó sì mọ ohun tó ń ṣe. Ìbáṣ nafsek.
Wàrà rẹ rí.
Wàrà rẹ rí. Wá ẹ̀mí rẹ rí. Wá Ọlọ́run rẹ rí. Ànábì Ádámà lọ́kọ́ gbé Kaaba.
Alayhi salatu wassalam.
Wọ́n wá tukọ́tukọ́ tó fi wá di orí bìnnáwó Kùrẹ́ṣì. Olè wọnú Kaaba. Olè.
Wọnú Kaaba.
Nígbà táwọn kèfèrí mójútó. Torí nù Kaaba lọ́dún náà, ẹni ọba wọn ń kó sàsínú ẹ̀ ńgbà àwọn ọmọ ọlọ́mọ. Wọ́n ń kó sàsínú ẹ̀. Ilé tó yẹ kí wọ́n gbá kọ́ mọ́ kí wọ́n máa sin lọ́hùn. Wọ́n wá tún máa yí ipò sàyẹn lọ́dọ̀ wọn, wọ́n gbà pé àwọn ti rọ́ lọ́hùn. Torí pé wọ́n ti kọ́ ọkọ, mọ́ kó sàkórira sínú àwọn ọmọ rẹ kọkùnrin ọ̀dà.
Allah.
Wọ́n ṣe bí ara Mọ́kà níjọ́ náà tí wọ́n ń kó sàdọ̀tí sílé tó mọ́. Ẹlòmíì ti kọ ọkọ, ẹlòmíì kọ ìyàwó, yóò wá máa advice àwọn yàgbé à ṣọ́ra fóbìnrin o, ṣọ́ra fọkùnrin o. Ẹ jẹ́ lọ ṣọ́ra wa bẹ́ẹ̀ bá kọ ọkọ tí.
Yín ni ò lọ dáadáa, kò sọ pé tẹlomi ò ní lọ dáadáa.
ما شاء الله.
Ìwà dàbí mo ṣe dà ọ́ dáa. Ẹlòmí ò délé ọkọ mẹ́ta kọ́lọ́hún tó ṣe ohun tó fẹ́ fún. Khadija tó fẹ́ àná Muhammad ó kiri ilé ọkọ káàkiri kánábí ó tó já mọ́ lọ́wọ́ náà.
صلى الله عليه وسلم.
Èyí tẹ́ fi tara àdánwò rọ́lọ́hún ẹ̀ wá ń tara àdánwò nípa ayé yín bàjẹ́.
الله.
Aláàánú lọ́lọ́hún ẹ képe. Kì í ṣe kẹ́ wá fi kọ̀ǹdíṣàn yín kẹ́ máa fi ẹnjiníà àwọn èèyàn míì. Ìwọ ti kiri ọkọ babẹ́, òótọ́ ń gba àwọn ọ̀rẹ́ rẹ nímọ̀ràn pé wọ́n jẹ́ mú ọ lọ bí wọ́n ti ṣe bí eré ọkọ tí ọba gbàbọ̀dé ẹjọ́ jìyà papọ̀.
الله.
Ó lè wá wọnú Kaaba góòdì táwọn kèfèrí kó ọ̀sà kò gbẹ lọ. Wọ́n wá ní ohun tó ti wà mẹ́ ni wípé ẹjẹ́ á lọ opportunity òun ká tiẹ̀ kúkú tún un kọ́. Òróòro kékeré ó lè bòdìdí ẹran jẹ́. Jàǹbá tó fẹ́ mú mọ́ ọlá, ìwọ ti lọ́lá tẹ́lẹ̀, jàǹbá díẹ̀ tó fẹ́ mú mọ́ yẹn ó lè bọ́ láàrẹ jẹ́.
الله.
Ìwọ ti lówó èrè àjẹjù lọ́nà àìtọ́ tó fẹ́ mú mọ́ yẹn ó lè ba òógùn rẹ gangan ó lè bà á jẹ́. Òróǹro tó ẹran kékeré ni. Májèlé kì í ṣàjẹ yóò.
الله.
Kékeré ni bí iyọ̀. Àfàìtọ́wò. Ṣùgbọ́n tó lọ́n fún ọ yìí náà pọ̀ sórí àìdá tó fẹ́ lọ mú wá láti jàn mọ́ òun. Ẹ jẹ́ fún yín lálàyé tí ó yẹ yín bí kéèyàn ọmọ máa mú nǹkan mọ́kan.
قواكم الله.
Ká sọ pé iyán lọ́lọ́run pè ní tiẹ̀, ọwọ́ ajẹyàn yẹn ò yó. Ráìsì lọ́lọ́run pè ní tẹnìkan, ọba gbé tiwájú ẹ̀, ọwọ́ ajẹ ráìsì yẹn lé iyán. Ọwọ́ ajẹ ráìsì yẹn tán, àyà ń bá ń rìn yẹn, ọ̀fẹ́ bì gọ̀rọ̀rọ̀rọ̀ tó bì, wọ́n tó ti jẹ́ tó yó kó tó gbé ráìsì ráìsì mọ́. Ẹ dákun, ṣé ráìsì oníráìsì tó gbé tó rìn láyà yẹn ló máa bì ni? Àbí yóò bì àti yán àti kí ni ó ṣe? Yóò bí gbogbo ẹ̀.
نعم.
Bí kéèyàn máa ṣàìdá ṣe rí nù.
الله.
Tó o bá ti mú aburú mọ́ èyí tó jó original tiẹ̀, by the time tọ́lọ́hún bá máa wẹ̀ ẹ́ dànù, tiẹ̀ gángan àti tẹni ẹlẹ́ni ó di wì.
الله. قواكم الله.
Wọ́n wá ní káwọn tó Káàbà kọ́. Wọ́n mọ̀ pélé Ọlọ́run, ṣùgbọ́n wọn ò mọ Ọlọ́run ọ̀hún. Iṣu tí wọ́n ní jọ́nà nù. Lọ́fà àtàrà Mọ́kà bá fẹ́ búra láyé ojú dúdú fi àyàmí fi àyàní àbíyámi àwùzàmánì sábẹ̀k. Láyé jọ́hun nígbà jọ́hun tó bá fẹ́ búra wọ́n pe Rabbil Kaaba, Rabbil Kaaba, Rabbil Kaaba, Ọlọ́run Kaaba, Ọlọ́run Kaaba. Wọ́n mà pọ́ Ọlọ́run kan bẹ̀. Sẹ́rí gbogbo àwọn òòṣà wọn, wọ́n rí wọn ní nǹkan tí wọ́n fi ṣe wàsíìlà ila Rabbil Khalq.
الله.
Wọ́n láwọn òòṣà ní ohun tí wọ́n fi ṣe ìtọ̀sẹ̀ ìtọ̀nà dọ́dọ̀ Ọlọ́run. Rabbil Kaaba.
الله.